Ọmọ tá a fìṣẹ́ wò, ọmọ tó jẹ́ pé nínú òfíì nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ẹ̀ dàgbà, ó lọ iléèwé, owó aláta, owó onírú ló fi rán an lọ, ó wá ń lọ sílẹ̀ bàbá wọn. Ìgbà tó jẹ́ pọ́n dandan gbọ̀n báyìí ni kéèyàn lọ sílẹ̀ bàbá ẹni ní orílẹ̀-èdè Nàìjíríà, wàá ṣáà wọ kakí yẹn ní ṣáá bó o bá fẹ́ ṣiṣẹ́. Kírú òbí yẹn wá gba ìpè pé àwa ajínigbé là ń pè ó, àjọmọ̀ yín gbé o, bẹ́ẹ̀ bá fẹ́ rí láyé àti láàyè tó dáa, kẹ́ ẹ fi 30 mílíọ̀nù ránṣẹ́ ní kíákíá, àfọyín lọ́jọ́ 5. Ẹ jọ̀ọ́, kí ni kòbí yẹn ṣe o? Ibo ni kòbí yẹn ti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ o? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé láàrin ọdún 2013 sí 2026, àkọọ́lẹ̀ wà pé àwọn agùnbánirọ̀ tí òǹkà wọn jẹ́ 90 ni wọ́n ti jí gbé? Bẹ́ẹ̀ ni, wọn kì í ṣẹni tó wá wòran o, wọn dẹ̀ kì í ṣe olóṣèlú o. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tán níléèwé tán ní kó lọ sílẹ̀ bàbá àwọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jí gbé bí wọ́n ṣe ń lọ sí camp tó ń pè ní orientation camp, níbi tí wọ́n máa kó wọn sí fọ́sẹ̀ 3 tí wọ́n á ti máa kọ́ wọn láwọn ohun tó yẹ kó mọ̀. Wọ́n jí míì gbé nígbà tó ń sinlẹ̀ bàbá ẹ̀ níbi tán gbé lọ. Àwọn míì wọ́n jí wọn gbé fáìmọye oṣù, débi pé wọn ò padà tiẹ̀ sọ wọ́n lẹ̀ ìgbà tó rí i pé kò sówó kan tí wọ́n fẹ́ kó lẹ̀. Àwọn míì, àwọn òbí wọn gbọ́ ìpè yẹn ni o, òkú ọmọ wọn ló gbé padà wálé o. Àmọ́ báwo ni inú ò bá tiẹ̀ ṣe wá bíyàn tó? Kí ẹ wá máa gbọ́ pé nínú ìwé o tó máa ń fún wọn bọ́ bá dé ibi tó ti ń sinlẹ̀ bàbá wọn lórientation camp, wọ́n sọ pé bọ́ bá ti jí yín gbé o, ẹ pa àwọn òbí yín o, kó wá sanwó ìtúsílẹ̀. Àwọn irúfẹ́ àwọn nǹkan báyìí ló ti kọ́lẹ̀ sórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ìjọba sọ pé rárá o, àwọn ò sọ bẹ́ẹ̀ o, kò sírú ẹ̀ nínú ìwé táwọn kọ́lẹ̀ o. Ọgbọ́n àtinúdá AI ló fi ṣe síta. Ó dáa. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì rìn gàtìgàtì. Àwọn ajínigbé wọn ò kú ní pé àjọ NYSC, wọn ò dẹ̀ kí ń pèjọba. Wọn á ní kóníkálùkù pé bàbá ẹ̀, kó pe màmá ẹ̀, kó pe ẹ̀gbọ́n, kó pe àbúrò ẹ̀ ní. Ọ̀dọ̀ wa lọmọ yín wà o, owó la fẹ́, má pọlọ́pàá bẹ́ẹ̀ dẹ̀ pọlọ́pàá, wàhálà tiyín nìyẹn. Àwọn ọlọ́pàá kí á ní kẹ́nikẹ́ni má sanwó ìtúsílẹ̀ bó bá ti jíyàn gbé. Bẹ́ẹ̀ ìjọba Katsina ó lóun fẹ́ tú àwọn báńdíìtì lẹ̀ torí òun fẹ́ bá wọn sọ̀rọ̀ nítùbí ìnùbí. Ṣé jò máa lọ́wọ́ nù? Bẹ́ẹ̀ bá tún wá wò ó, ẹ̀rọ tá a fi ń bára wa sọ̀rọ̀ lórí ayélujára tó ń pè ní Instagram, ibẹ̀ làwọn èèyàn ti máa máa tọrọ ẹ ṣàánú ẹni báyìí, wọn ò lówó tó fẹ́ san, ẹ ṣàánú ẹni báyìí, wọn ò lówó tó fẹ́ san. Ọmọ kan ló tún ń gbé báyìí. Wọ́n ní ìgbà tí ọkọ wọn ń lọ láàrin Kogi tó fẹ́ lọ síbi tó ti fẹ́ ṣe iṣẹ́ àgùnbánirọ̀ iná ní o, ni wọ́n jí gbé. Àwọn èèyàn á máa sọ káàkiri, ẹ bá wa sanwó, ẹ ṣàánú wa, kinní kan, kinní kan. Àbálọ àbábọ̀ wa ni wọ́n ti tú u sílẹ̀. Báwo lọ ṣe tú u sílẹ̀, ṣọ́ ń sanwó níbo lọ́ ti rówó tó san? Àmà kì í gbọ́ nǹkan kan mọ́ nípa ẹ̀. Ṣé bá a ṣe máa máa wá wò léléyìí, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV? Àwọn kan ti ní kò sí ìwúlò fún ká máa sọ pé ọ̀ràn ọmọ lọ sìnlú bàbá ẹni o. Òrìṣà bó ò bá lè gbè mí ṣe mí bó ṣe bá mi, ẹ̀yin kọ́ lẹ rán wọn léèwé, wàhálà làwọn òbí wọn fi rán wọn léèwé. Bọ́ parí iléèwé ọ̀hún náà kì í ṣe pé iṣẹ́ kan ló ń dúró dè wọ́n. Ewu làbọ̀rọ̀ tún ní kó máa rán wọn níṣẹ́ dé tòrútòrú tẹ́ ẹ mọ̀ pọ́nà ibi tẹ́ ẹ ní kó lọ kì í ṣe ibi tó dáa. Lápá ọ̀dọ̀ ìjọba o, ìjọba máa ní kò síbi tó bá ti ń jagun táwọn rán ọmọ lọ́mọ lọ. Torí àwọn náà mọ̀ pé àwọn gbọ́dọ̀ ṣe dáadáa fọ́mọ ọlọ́mọ. Àmọ́ ṣáájá ò mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mọ ni. Kéèsì yẹn máa rókì lọ́pọ̀ àwọn tó kàn. Àmọ́ o, ìbéèrè àti ìwòye tiwa ni pé ṣé kìí ṣe pásìkò ti tó kó má sí nǹkan kan tó ń jẹ́ NYSC mọ́?
Oníkálukú parí iléèwé, bó bá fẹ́ lọ ilé ọkọ ni kó lọ, bó fẹ́ gbéyàwó kó gbéyàwó. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ni kó lọ bẹ̀rẹ̀ lójú páálí. Torí gbogbo wàhálà à ń sanwó ìtúsílẹ̀ yìí, ó ti wá fẹ́ di tọ́rọ́ fọ́nkálé o. Lóòótọ́ àjọ NYSC ní ìdáàbòbò àwọn àgùnbánirọ̀ jẹ́ àwọn lógún. Gbogbo ètò ti tò. Ìjọba ní gbogbo ohun tó yẹ káwọn ṣe làwọn ti ṣe bẹ́ẹ̀. Wọ́n sì ń pa àwọn òbí pé ọjọ́ ọmọ wọn gbé o. Àwọn èèyàn sì ń wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń tọrọ owó fáwọn tí wọ́n jí gbé kí wọ́n bá lè tú wọn sílẹ̀. Ọdún 2026 tá a wà yìí kì í ṣe rọ́ o. Gbogbo ẹ̀ ló wà nínú ìwé ìròyìn oríṣiríṣi. Ẹ̀yin òbí àtàlágbàtọ́, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí? A rawọ́ ẹ̀bẹ̀ sọ́ba òkè ká má fojú sunkún ọmọ. Ọmọ ẹni kú, ó yá ju ọmọ ẹni nù lọ, àtọmọ ẹni kú àtọmọ ẹni nù. Kédùà jẹ́ káwọn ọmọ wa kán dàgbà, kán dògbó, kán lè tọ́jú wa dọjọ́ alẹ́. Ẹrù tálábíamọ kì í tú, wọn ò ní gbé ká wa mọ́lé o. Àmín àṣẹ Èdùmàrè. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa láàmú ẹ̀yin la ó máa bá ọ. Ẹ ṣé é fún ìfẹ́ tí ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. Ó dìgbà kan náà.
Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọdọọdún ní sápó ń rú, ọdọọdún làgbààgbà ń rú, ọdọọdún làgbààgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú, baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo more o, ìfẹ́ tí ẹ ní ga mo more. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín láàkí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí. Láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè, ọba mi àríro àlá àbẹ̀tìlú kiri bí àjèrè. Ọba tó dá wá sí o, mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yorùbá Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí, ó kọjá òye tá wa gan. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀yin tí wà nílé lóko, adúpẹ́ gan ni o fún àdúró tí a kì í o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n, Ọlọ́run gbọ́. Ẹ̀yin lè jìkà, Tí ò jẹ́ ká ṣọ́bọ̀ àṣẹ iṣẹ́ àmọ́dún, kójú máa rọ́dùn, ká má rogun wàhálà, kájọ fáyọ̀ ṣẹ́dùn pẹ̀lú ire owó, ọmọ àtẹ̀mí gígùn.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi, gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ṣe ń lọ, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ padà síbẹ̀.
Ọmọ mi ní ọ̀nà fídíò léwó ní.
Ṣe báyìí náà máa tẹ record, ẹ máa bọ̀.
Ẹ mo sì máa wá, màá sáré wá.
Ẹ kọ́ sí kámẹ́rà. Ó yá.
Sọlọ́ yẹ kẹ́ sáré wá pàdé mi. Àlàáfíà, ìdàgbàsókè, àìkú, balẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, balẹ̀ ọ̀rọ̀.
Tó bá reduce fún lónìí.
Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo lẹ láàkí, gbogbo yín láàkí láti Yorùbá Gidi.
Ìyá máa jó.
Gbogbo yín láàkí o. Láti Yorùbá Gidi.
Ẹ gbogbo ẹ sọ pé ẹ kú ọdún o. Ó yẹ sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yẹ tún sọ ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o.
Ẹ náwó, ẹ wo kámẹ́rà.
Ẹ kú ọdún o.
Ẹ sọ again.
Ẹ kú ọdún o.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.